Ìjà mojú ọni kà á jẹ́ ya màṣíríra o. Ká sọ ẹ́ tọ́kẹ̀ lómi sọ́ra. Bí kò bá sì mọ̀ sẹ́ja ni mo máa jẹran. Èmi àti ẹran gba tọ́ra. Àwọn èmi nìkan lè màṣírí ni. Wọ́n rí gbé ajáde lánàá. Gbìkà dé restaurant ni. Ọ̀yẹ́ ẹ̀kan sẹ́ja kankan rárá rárá. Ọ̀yẹ́ ẹran léyà. Àwọn èmi kan tí jọ́ ṣù hàhín. Ah, wí ọ̀gá o. Wí Susan dẹ̀ jẹran bá. Wí kẹ̀rì ṣe aṣẹ́. Ah, mo kàn rí kí mi kàn mọ́gbọ́n rìn ṣẹ́jú sí. Rọ́ o, eléré dọ́kọ́ ẹ̀ mọ́. Ah, kí Susan rẹ̀ àjẹbá. Mọ́kàrìndínlá lí sùúrù ọ̀rà mi èmi lítú ṣírí ọ̀rà mi hàn mọ́ wí hàn wí. Àrísí ẹja lè mọ́ mi jẹran. Ọkà ìdẹ́ra jẹ́ jẹ́ bá àwé lọ́ra mi rẹ́fẹ̀ẹ́ kọ́ra mi rẹ́fẹ̀ẹ́. Ọkà rẹ̀ jẹ́ tí. Ọ̀rẹ́ àwọn òǹdí àgbà take away lọ súlé o. Inú mi kàn ti dùn bí èsì kọ́tàrí kọ́tàrí mi máa tọ́ dẹ́ ò lè yí kọ́ bá gbé lọ múlẹ̀ ní. Àwé. Ẹ̀yin ará mi nínú Olúwa. Ẹ làwọn èmi délé kọ́ mú jẹ kẹ̀rẹ́. Kẹsẹ̀ ẹranko gbà sínú take away ni. Elé jẹ́ kẹ̀rẹ́ lẹ̀lẹ̀. Èbùkò mi. Ìlọ̀rọ̀ elé jà mí lọ́ra. Ó jà mí lọ́ra o.